Gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ wá gbórin ìyá, àwọn ìyá èwe ọdún wọn ló dé, ẹjá gbé wọn lárugẹ. Ìyá nìyá ó máa jẹ́, ẹ jẹ́ kí gbogbo ìyá kú ọdún. Ẹ kú ọdún, ẹ máa jó, ọdún yìí ló dé, ó yẹ ká gbé Olúwa ga. Ẹ kú àjọ̀dún, ẹ kú ọdún, ẹ sì tún kú ìgbádùn yùnkùnyùnkùnyùnkùnyùnkùn. Ìyá nìyá ó máa jẹ́, ìyá lálábàárò ọmọ lọ́jọ́kọ́jọ́ láti mọ yeye ọmọ lẹ́ni tí ń bójútó ọmọ. Bẹ́ẹ̀ lásùmọ̀yìn ìyá bí aláfẹ̀yìntì tọmọ rọ̀ mọ́ lẹ́yìn. Ìyá dá, ìyá lálábàákẹ́, ìyá làbágbé ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ìyá làbágbé láwùjọ gbogbo ẹni ká gbé wọn lárugẹ. Ẹ jẹ́ akọ́yèyé lé, ẹ jẹ́ á gbé wọn lárugẹ, ẹ jẹ́ á ṣe wọ́n léèyàn ńlá, ẹ jẹ́ á gbé wọn ní gẹ́gẹ́ bí abiyamọ ti ń gbọ́mọ ní gẹ́gẹ́. Ọlá ìyá papọ̀ jù, ó kò ń kéré mí. Ọlá ìyá pọ̀ rẹpẹtẹ, ibi wọ́n bá dúró sí ọlá bẹ lára wọn, ibi wọ́n bá fi kalẹ̀ sí ọlá wọn á tún balẹ̀ ní pẹ̀tẹ̀mùjẹ̀. Ìyá, èló ni ń sọ, èló ni kí n kà ní tẹ̀yìn Adépèlé? Ìyá, ṣé ti kájí lọ́gànjọ́ òru ká máa mú jójó láì sílù láìsí ṣẹ̀kẹ̀rẹ̀ àtagogo? Ìgbọ̀mọ̀ ló mú abiyamọ jí lójú oorun tá máa dájó. Kọ́mọ lè ní àlàáfíà ní mú kí ìyá dìde lọ́gànjọ́ òru kó máa pasẹ̀ ní rẹ̀dẹ̀rẹ̀dẹ̀. Ìyá, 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 ìyá jẹ, ìyá ò jẹ, àsùnmọ́ àwa bọ́bọ̀ ó ṣe fòkèlè sínú. Kí ni káwí nítọ̀rọ̀ ìyá náà? Ọ̀pọ̀ yanturu sálẹ̀yìn Adépèlé, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ àìsàn àti ìdágìrì ọ̀gànjọ́, yeye ọmọ ní dúró wáyé bí ọmọ ológun. Ẹ kú ọdún, ẹ kú àsìkò yìí, ẹ máa wà bí ẹ̀wá ti ń wà, ẹ máa tàn bí òdòdó, ẹ máa gbé láìléwu, ẹ máa gbáyé tó wuni wuni, ẹ máa gbáyé tó wuni wun ènìyàn tó wu ọba Olódùmarè. Kólúwa ó dì yín mú kí ẹ máa lọ́lá níyì láwùjọ lọ. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò sì ní faragbàwẹ̀ àbíyè. Ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá tí ń wojú Èdùà bíi Tánà lọ́jọ́ òní, gbogbo yín tí ń wojú Olúwa lórúkọ Olúwa, àní ẹ ó gbàyọ̀ ọmọ rere. Aládìí bíi tiẹ̀ ó gbé sẹ́yìn pọ́nbélé, alágẹmọ bíi tiẹ̀ ó sì fi jókòó, ọ̀gẹ̀dẹ̀ kì í yàgàn, gbogbo yín ní kí ẹ gbà bí ọmọ rere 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 rere. Ijó lẹ́sẹ̀ yìí ẹ papòdà, ẹ jíjó ọlọ́mọ, ẹ jíjó ìyá àbákẹ́, ẹ jíjó ìyá àbíyè, ẹ jíjó Àtinúkẹ́, ẹ jíjó ìyá èwe lọ́dún tá a fẹ́ mú, gbogbo yín ládọ́lọ́mọ, gbogbo yín tí ń wojú Olúwa. Ẹ̀yin ìyá tí ń ṣọ̀kùnrùn, ẹ dìde wàì wàì, kẹ́ ẹ kúrò nípò àìsàn pátáráwú, kẹ́ ẹ padà sípò òmìnira lórúkọ Olúwa. Ẹ kú ọdún ẹ̀yin màmá, ẹ kú ọdún, ẹ sì kú ìyèdún, ẹ kú ìṣerere. Tó àsìkò kòró la bọ́ sí, ṣùgbọ́n kòró ò ní kó yín jù sí kòtò pàjáwìrì, gbogbo yín pátá lẹ máa ṣe rere. Àwọn màmá, àwọn bàbá dédé lápapọ̀ tí kòró dè mọ́lẹ̀ sílé ìwòsàn sábẹ́lé, kí ọba túnisílẹ̀ ó tú yín sílẹ̀, kí gbogbo yín padà sípò òmìnira. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún lápapọ̀, gbogbo yeye ọmọ, gbogbo yín pátá lẹ máa ṣe rere. Mo ní lórúkọ Olúwa, ọwọ́ agbára ńlá Èdùmàrè á dì yín mú lórúkọ Jésù tí ń ṣègbàlà. A ó ṣèyí, a ó ṣèmíì sí i. A kì í mọ̀ bí wọ́n bá bi léèrè wípé ta ló forin ewì kí àwọn yeye wa, ẹ bá wí fún ọ wípé Olúfẹ́mi ni, Èmi Olúfẹ́mi Olúlànà tó kọrin wì ní Washington.
OSM Production.